Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kò sẹ́ni tó kún yé á. Bó ṣe wù ló ṣe ń Ṣọlá rẹ̀, àdìtúsá lọ́rọ̀ Elédùà. Bó ṣe ń Ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé. Àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kún yé á. Bó ṣe wù ló ṣe ń Ṣọlá rẹ̀, àdìtúsá lọ́rọ̀ Elédùà. Bó ṣe ń Ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé. Àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kún yé á. Bó ṣe wù ló ṣe ń Ṣọlá rẹ̀, àdìtúsá lọ́rọ̀.
Mo wo títóbi Elédùmarè, mo wò ó pé Ọlọ́run yìí, béèyàn bá ní kóun máa kì í láti èní títí di ọ̀la, ó pọ̀, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba tó jẹ́ pé kò sí ẹ̀dá kan láyé yìí tó lè kì í tán. Ṣé kíkì àkìkì tán yìí ṣóun ni ká mẹ́nubà ní, àbí àwọn iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba Elédùmarè tó jẹ́ pé àwa márìdì ni? Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ nínú iṣẹ́ Ọlọ́run gan-an? Nítorí ẹ̀, ẹ jẹ́ á máa pè é ní Ọlọ́run àwa márìdì, nítorí pé kò sí bó ṣe lè jẹ́, kò sí bá a ṣe lè gbìyànjú láti wá sọ́tún sósì tó, a ò lè mọ gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba Elédùmarè tán. Nítorí ẹ̀ ni mo ṣe ń sọ pé Ọlọ́run àwa márìdì, ìbà rẹ o.
Elédùà bó ṣe ń Ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé. Àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kún yé á. Bó ṣe wù ló ṣe ń Ṣọlá.
Ẹni tó bá mọ yìí Elédùmarè, kó jẹ́ àjọ kí, kó jẹ́ àjọ yìn, kó jẹ́ àjọ gẹ̀ẹ́ dáadáa. Kábíyèsí Ọlọ́run àwa márìdì, ẹ tún kú lẹ́sà, ẹ kú lẹ́sà lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run àwa márìdì. Ó tún yá o, ètò tá a pè ní Àwa Márìdì ní ìkànnì Àlìyámúyé TV and Radio, eléyìí tẹ́tí náà àǹfààní láti máa wò mí kedere yìí pẹ̀lú olólùfẹ́ yín, ẹni bí ọkàn yín, ẹni tẹ́ ẹ fẹ́ tọkàntọkàn, Adéwálé Elégbèdé, Mr Destiny Wálé Kádàrá, tí mo jẹ́ amúyín rìnrìn àjò lórí afẹ́fẹ́, awakọ̀ yín lórí afẹ́fẹ́. Ó tún yá o, ẹjẹ́ àtúnjọ ṣe bá a ṣe ń ṣe ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Riskat Fúnmiláyọ̀ lọ́lọ́wọ́ bọ́tìnì tẹ́ ẹ máa fi náǹfààní láti máa gbọ́ mi kedere. Ibrahim Onígbìndé aránibánidébẹ̀, òun náà ló wà lójú òpó ti social media tẹ́ fi máa náǹfààní láti rí mi wò dáadáa ní dédé àkókò yìí. Ó yá o, ẹ ti mọ bá a ṣe ń ṣe lórí ètò yìí. Ẹ ti mọ̀ wípé ní kété tá a bá ti gún wá sórí ètò yìí, a bẹ̀rẹ̀ ìrìn àjò wa lọ sí àwọn ibi ìgbafẹ́ wa, àwọn ibi tá a lè tọ́ka wọn bíi àdìtú Elédùmarè, àwọn ibi tá a lè ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí àwámárìdí iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba eléyìí tó ga tó ga jù fún gbogbo ẹ̀dá èèyàn láti ṣe àkàwé ẹ̀. Ó yá o, ṣé ẹ gbàgbé ibi tá a lọ níjẹjọ? Ìlú Ìsìẹ́, ibẹ̀ la lọ ní ìjẹjọ tá a lọ sọ̀rọ̀ nípa àwọn ère tó wà nílùú Ìsìẹ́. Ibo la wá ń lọ lénìí? Ibo la fẹ́ gbé ìrìn àjò wa tẹ̀nígbà lórí ètò tá a pè ní Àwámárìdí? Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìkàlẹ̀ lọ́kùnrin, ẹ kú ìkàlẹ̀ lóbìnrin, lọ́mọdé àti lágbà.
Àdìtúsá lọ́rọ̀ Elédùà bó ṣe ń Ṣọlá ń Ṣọlá rẹ̀. Àdìtúsá lọ́rọ̀ Elédùà bó ṣe ń Ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé. Àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kún yé á. Bó ṣe wù ló ṣe ń Ṣọlá rẹ̀. Àdìtúsá lọ́rọ̀ Elédùà bó ṣe ń Ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé. Àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni.
Ẹ káàbọ̀ padà. Ètò tá a pè ní Àwámárìdí ní ìkànnì Àlìyámóyé TV and Radio, òun náà lẹ́nà àǹfààní láti máa wò mí kedere yìí.
Ó yá o, gẹ́gẹ́ bí mo ṣe sọ, iṣẹ́ ọwọ́ Ọlọ́run Ọba Elédùmarè àwámárìdí ni. Ọlọ́run Ọba tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó dá ayé, ó dá ọ̀run, ó dá gbogbo wa tá a wà nínú ayé yìí. Dídá tó wá dá ayé yìí, ayé wà lọ́tọ̀, ọ̀run náà wà lọ́tọ̀ láyé tiẹ̀. Bẹ́ẹ̀ ni wọn ò di ara wọn lọ́wọ́. Kò wá sí bí èèyàn ṣe lè gbìyànjú tó láti wádìí iṣẹ́ ọwọ́ Ọlọ́run Ọba, irú ẹni bẹ́ẹ̀ kó má dára rẹ̀ láàmú, torí wípé iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ rí yìí kò ṣeé tú wò. Iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ rí yìí, òun ni wọ́n ń pè ní àwámárìdí. Bá a bá bójú wo bí àṣẹ̀dá bó ṣe ṣẹ̀dá àwa ẹ̀dá nílé ayé, àwa ẹ̀dá yìí a ṣe iyebíye púpọ̀ púpọ̀ lórí ilẹ̀. A sì máa ṣe àkíyèsí wípé àwa tá a jẹ́ ìran Yorùbá yìí, pàápàá ilẹ̀ Yorùbá, a ṣe iyebíye púpọ̀ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba Adẹ́dá, Ọba àṣẹ̀dá, ọba tó dá gbogbo kó wá wa. Látàrí oríṣiríṣi àwọn nǹkan tí Elédùmarè tó fi ṣe àràdá sí ọ̀dọ̀ wa, àwọn nǹkan tí Ọlọ́run Ọba Elédùmarè tí Elédùà tó pín sí àwọn agbègbè wa gbogbo, àwọn nǹkan tá a lè tọ́ka wọn gẹ́gẹ́ bí ìyàlẹ́nu, bí àdìtú, bí àwámárìdí tọ́lọ́run Ọba tó fi jíǹkí wa, tó tún fi jogún fún wa. Ẹ wá máa fọkàn bá mi lọ. Oríṣiríṣi ẹ̀bùn ni Ọlọ́run Ọba Elédùmarè yìí ló fi dá wa lọ́lá, pàápàá àwọn ìpínlẹ̀ mẹ́fà tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yìí tí wọ́n jẹ́ ẹ̀yà Odùduwà, ó fi oríṣiríṣi nǹkan ó fi kẹ́ wa dáadáa. Ọ̀kan lára àwọn ìpínlẹ̀ mẹ́fà yìí, a ti lọ ọbẹ̀ tẹ́lẹ̀, ẹjá tún padà síbẹ̀ ká tún lọ mẹ́nu bà nǹkan míì. Ṣé ẹ rántí omi odò Ẹ̀rìn? Ṣé ẹ sì rántí? Ṣé ẹ rántí pé ìpínlẹ̀ Èkìtì ló wà? Ẹ ti gbàgbé, ìpínlẹ̀ Èkìtì ni. Nípínlẹ̀ Èkìtì yìí, ká wá tún rin ìrìn àjò yìí, ká gba ibòmíì lọ, ká lọ mẹ́nu bà nǹkan míì ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ń pè ní ilẹ̀ iyì, ilẹ̀ iyì, Land of Honour. Ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 1996 ní ìjọba ológun lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso olóògbé Ọ̀gágun Sani Abacha, òun náà ni wọ́n kéde wípé kí ìpínlẹ̀ Èkìtì kó kúrò lára ìpínlẹ̀ Ondo, kó dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀. Ìyẹn ni pé ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1996, October 1st, 1996, ní olóògbé Ọ̀gágun Sani Abacha ló kéde wípé kí ìpínlẹ̀ Èkìtì kó dá wà, kó yà kúrò lára ìpínlẹ̀ Ondo, kóun náà máa dá jẹ́ ìpínlẹ̀. Ṣe é dìímú? October 1st, 1996. Elédùmarè wá ṣìkẹ́ ìpínlẹ̀ Èkìtì yìí, ó fi àwọn nǹkan mèremèremère, ó fi ṣìkẹ́ wọn dáadáa. Orí ètò Àwámárìdí náà la ṣì wà ní ìkànnì Àlìyámóyè TV and Radio tẹ̀tí ní àǹfààní láti máa wò mí. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ ní àǹfààní láti máa bá wa pín kárí ilé, kárí oko, lójú òpó Facebook, lójú òpó YouTube, Twitter, Instagram, TikTok. Ẹ máa bá wa pín kó lè kárí ilé, kó lè kárí dáadáa, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n lọ́rọ̀ ọ̀run náà ní afẹ́kẹ́ máa bá wa pín. Ìpínlẹ̀ Èkìtì náà ni mo wà, léyìí tó sì jẹ́ wípé àwọn ará ìpínlẹ̀ Èkìtì yìí ní gbogbo ìgbà ni wọ́n ń ṣe àmúyangàn ìpínlẹ̀ wọn, Pẹ̀lú àwọn nǹkan mèremère tí Ọlọ́run Ọba Elédùmarè tó fi dá wọn lọ́lá yìí. Lára àwọn nǹkan tí Ọlọ́run wá fi dá wọn lọ́lá yìí tó jẹ́ ọ̀kan pàtàkì, òun náà ni omi kan tí wọ́n ń pè ní orísun omi lílọ́wọ́ọ́rọ́, orísun omi lílọ́wọ́ọ́rọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Ẹni pé kí ni wọ́n ń pè é lédè òyìnbó? Omi yìí ni wọ́n ń pè ní omi Ìkọgòsì, omi orísun omi Ìkọgòsì tó ń lọ́wọ́ọ́rọ́, Ìkọgòsì Warm Spring. Ìkọgòsì Warm Spring ni wọ́n ń pè é lédè òyìnbó. Ibi tá a fẹ́ mẹ́nubà gangan nìyẹn o. Ìlú kan, ìlú kékeré kan tí wọ́n ń pè nílùú Ìkọgòsì ní ìpínlẹ̀ Èkìtì, ibẹ̀ náà la fẹ́ rìnrìn àjò wa gbà lénìí. Ìpínlẹ̀ Èkìtì, ẹ̀já lọ.
Ọmọ wa ni wá o, ọmọ wa ni wá o, ọmọ Èkìtì, ọmọ wa ni wá o, ọmọ wa ni wá o, ọmọ wa ni wá o, ọmọ Èkìtì, ọmọ wa ni wá o. Àwa lọmọ wa o, ọmọ ẹkùn. Àwa lọmọ olókè méjì takọ tabo lórí ara wọn. Òkè làbọ̀ bá gùn wọ̀lú ayé pé ń bá tètè jí ń bá bàbá rẹ̀ jí àpọ́nlé bàbá tó bí alọ́mọ. Àwa lọmọ amákàrà sábẹ́bù jẹ́ èsì pàfisà wọn èsì ṣe pàfisà rorò ìṣẹ̀dálẹ̀ lé bàbá wa máa ní. Ǹjẹ́ ọ̀yẹ́dùn máa rògùn? Ǹjẹ́ ọ̀yẹ́dùn máa rọ̀ṣà? Àwa lọmọ.
Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìtẹ́tí sí mi ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Mo ń sọ̀rọ̀ lórí ètò tá a pè ní Àwámárìdí, níbi tí mo ti ń mú wa rìnrìn àjò ní ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ìlú kékeré kan tí wọ́n ń pè ní ìlú Ìkọgòsì. Ìlú Ìkọgòsì ó jẹ́ ìlú kékeré kan tí ó rẹwà dáadáa. Ó tún jẹ́ ìlú tó jẹ́ pé ó máa ń dákẹ́ rọ́rọ́rọ́ ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ìbẹ̀rẹ̀ wípé iṣẹ́ Elédùà àwámárìdí ni, kò sí ẹni tó lè ṣe àpèjúwe rẹ̀. Moses Òkúnlọ́lá pa Moscow, ǹjẹ́ àwọn tiẹ̀ ti gbọ́ọ̀lù tí wọ́n ń pè nílùú Ìkọgòsì yìí rí? Mo mọ̀ pé ò tí ì lè débẹ̀. Ẹ máa wá fọkàn bá mi lọ, kájọ máa bá bọ̀ lórí ètò tá a pè ní Àwámárìdí. Ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú omi tó ń lọ́ wọ́ọ́rọ́ àti omi tútù, òun náà ni mo fẹ́ mẹ́nubà. Ẹ ti máa gbọ́ ní gbogbo ìgbà, ó dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́ pé gbà àkọ́kọ́ tẹ̀yìn ń gbọ́ leléyìí wípé ibì kan wà tí omi lọ́wọ́rọ́, omi lílọ́wọ́rọ́ àti omi tútù tí wọ́n ti ṣàn pàdé ara wọn. Ẹ tí ì gbọ́ rí àbí? Ẹ ibẹ̀ náà ni mo fẹ́ mẹ́nubà yìí o. Ibi tí omi tẹ́lẹ̀tẹ́lẹ̀, omi gbígbóná àti omi tútù ni wọ́n pàdé, ṣùgbọ́n ní báyìí ó ti di omi lílọ́wọ́ọ́rọ́ àti omi tútù tó ṣàn pàdé ara wọn. Ibẹ̀ ni mò ń mẹ́nubà. Àwọn omi méjèèjì tí mo wá ń sọ yìí, kábíyèsí Elédùmarè, bẹ́ẹ̀ bá ní àǹfààní láti dé ibi àwọn omi yìí, ìkan ó ń ṣàn ní lílọ́wọ́ọ́rọ́, ó dẹ̀ ń ṣàn lọ́bẹ̀. Ìkejì ó ń ṣàn ní tútù bí ìgbà téèyàn gbómi sínú ẹ̀rọ amómitutù tá a mọ̀ sí bóyá fíríjì àbí fírízà, bẹ́ẹ̀ lomi tútù yìí ló tutù, èyí tó lọ́wọ́rọ́ bí ìgbà téèyàn gbómi kaná, bẹ́ẹ̀ náà lórí. Torí ẹ̀ ni mo ṣe ń sọ pé kábíyèsí rẹ̀ Elédùmarè.
Ọlọ́run àwámárìdí, ó ti tóbi tó o, kò sí ẹ̀dá kan láyé yìí tó lè ṣe àkàwé rẹ̀. Ìlú kékeré tí mò ń sọ yìí, ìyẹn ìlú Ìkọgòsì yìí, pípàdé omi lílọ́wọ́rọ́ àtomi tútù yìí náà ló sọ ìlú yìí di gbajúmọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ló sọ ìlú yìí di gbajúmọ̀ káàkiri ilẹ̀ adúláwọ̀, ló sọ ìlú yìí di gbajúmọ̀ káàkiri àgbáláyé. Ìlú Ìkọgòsì, ìlú kékeré ni, ṣùgbọ́n orúkọ ńlá ló gbé sórí. Ìlú kékeré yìí, ìlú Ìkọgòsì yìí, àwọn èèyàn á máa sọ pé ìlú yìí ó ṣe jẹ́ àwọn lọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ omi tútù àti lílọ́wọ́rọ́ yìí, látàrí bí ìlú náà bó ṣe kéré jọjọ. Ṣùgbọ́n ní báyìí, ìlú náà ti ń fẹ̀ ju tàtijọ́ lọ, ó ti ń di ìlú ńlá bọ̀ díẹ̀díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ní àǹfààní láti ṣe ìrìn àjò afẹ́, ẹ lè lọ síbi omi ìṣànsílẹ̀ olúmi Ìkọgòsì yìí, omi odò orísun tó ń lọ́wọ́rọ́ àti tútù tó pàdé ara wọn. Ẹ ní àǹfààní láti gbafẹ́ lọ síbẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì nílùú Ìkọgòsì. Ibi orísun omi yìí ó ti wá di orísun ìgbé ayé ìrọ̀rùn fún àwọn ará ìlú yìí gan pàápàá, tó sì tún di orísun ìpawówọlé fún ìjọba ìpínlẹ̀ Èkìtì pàápàá. Gẹ́gẹ́ bí ìwádìí fi yé mi wípé ìwọ̀n afẹ́fẹ́ tó ń fẹ́ ní agbègbè yìí, ìyẹn temperature agbègbè yìí, tẹ́ ẹ bá débẹ̀, ìwọ̀n tó máa wọ̀n òun náà ní 70 sẹ́ńtídìgírì, 70 sẹ́ńtídìgírì, ìyẹn ni pé 70 degrees C ní ojú ọjọ́ afẹ́fẹ́ tó ń fẹ́ ní agbègbè yìí. Níbi orísun yìí gangan, tẹ́ ẹ bá ti súnmọ́ omi yìí, ìwọ̀n afẹ́fẹ́ tẹ́ ẹ máa ná àǹfààní láti bá pàdé ńbẹ̀, ìyẹn jẹ́ ìwọ̀n afẹ́fẹ́ 37, 37 degrees C níwọ̀n afẹ́fẹ́ tẹ́ ẹ máa bá pàdé níbi agbègbè omi yìí gangan, níbi tí àwọn omi yìí tí wọ́n ti ṣàn pàdé ara wọn. Orísun omi lílọ́wọ́rọ́ àti omi tútù nílùú Ìkọgòsì, nǹkan kan wà nípa omi yìí léyìí tó jẹ́ pé nígbà àtijọ́ wọ́n ní ìgbàgbọ́ púpọ̀ nínú omi yìí pé omi yìí á máa ṣe ìwòsàn lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ mọ̀ páyé tí ń dayé ọ̀làjú, nǹkan ò dàbí tàtijọ́ mọ́. Omi yìí ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń lò ó fún ìwòsàn lóríṣiríṣi àwọn àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, arọmọléegun, ibà, òtútù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, léyìí tó jẹ́ kí wọ́n máa pe omi orísun omi lílọ́wọ́rọ́ àti tútù yìí, tó jẹ́ kí wọ́n máa pè é ní awogba àrùn. Awogba àrùn ni wọ́n máa ń pe omi yìí. Mo ń sọ̀rọ̀ nípa omi orísun Ìkọgòsì níbi tí omi lílọ́wọ́rọ́ àti tútù tí wọ́n ti pàdé ara wọn. Mo rò pé ẹ̀ ń fọkàn bá mi lọ. Ẹ wò ó, ẹ jẹ́ ń ṣẹ́ mi mú kí n dẹ́ka polówó ọjà. Bí n bá lọ, bí n bá padà dé, màá tún wá máa tẹ̀síwájú. Ìtàn wo gan-an ló bí ọ̀rọ̀ omi ìṣànsílẹ̀ omi orísun lílọ́wọ́rọ́ àti tútù yìí?
Omi ìṣọ̀sílẹ̀ olúmírìn ìyẹn ló ń fẹ́ máa kó sí mi lẹ́nu. Omi orísun lílọ́wọ́rọ́ àti tútù yìí, ìtàn wo ló bí? Kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ ń lọ kí n padà wá.
Wà láfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tọ́kì wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, ẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń kà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́n pa tẹ́ wá nílò jàlábíà, ìjáàb oríṣiríṣi, House of Zion ti rí gbogbo ẹ̀rà. House of Zion wà ní Ọlọ́run Ṣògo Road, adjacent Richard Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of 081656886. House of Zion, ilé ìtajà tá a ti ń tojú kan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousand.
Akẹ́ráyé jọ sí ibì kan, akẹ́ráyé jọ sí ibì kan, akúkú mọ́ ni kò mi ṣe pé, akúkú mọ́ ni kò mi ṣe bìtà, èso ló ti tọ́ lórí ayé. Ọ̀ Jésù ní dákẹ́sàn ní aládé o. Ó mú ṣolórí nínú olíjùjú. Ó mú mi ṣolórí.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Àwámárìdí ní ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò mí kedere yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ìrìn àjò náà bọ̀, mò ń sọ̀rọ̀ nípa omi orísun lílọ́wọ́rọ́ àti tútù tó pàdé ara wọn ní ìlú Ìkọgòsì nípínlẹ̀ Èkìtì. Oríṣiríṣi ìtàn àbáláyé tàbí tá a lè sọ pé àdáyébá òun náà ló rọ̀ mọ́ omi Ìkọgòsì yìí. Lórí ìṣẹ̀dá omi yìí, oríṣiríṣi ìtàn ló rọ̀ mọ́, ṣùgbọ́n eléyìí tó gbajúmọ̀ jù nínú àwọn ìtàn yìí ní èyí tó sọ wípé orogún ni àwọn omi méjèèjì yìí, ìyẹn ni pé tìyàwó tìyálé ni àwọn omi méjèèjì yìí, ìyẹn omi lílọ́wọ́rọ́ àti tútù, ìkan ìyàwó, ìkan ìyálé. Ìtàn ilé yìí ló gbajúmọ̀ jù. Àwọn méjèèjì tí wọ́n jẹ́ tìyálé tìyàwó yìí, àwọn méjèèjì á máa bára wọn jowú púpọ̀ púpọ̀, léyìí tó jẹ́ wípé owú èmi ni ààyò ọkọ, èmi ni ojú ọkọ, èmi lọkọ wá fẹ́ràn jù. Owú yìí ni wọ́n máa ń bá ara wọn jẹ ní gbogbo ìgbà, léyìí tó jẹ́ wípé Àwọn ìyàwó méjèèjì yìí, ògbójú ọdẹ kan ni ó jẹ́ ọkọ fún àwọn méjèèjì, ṣùgbọ́n àwọn ìyálé tìyàwó yìí, wọn ò gba itọ́ ara wọn dámì. Ìkan máa ń ríra rẹ̀ bíi pé òun ni ọkọ fẹ́ràn jù, ìkejì náà máa ríra rẹ̀ bíi pé òun ni ọkọ fẹ́ràn jù. Kò wá jẹ́ kí wọ́n gbà fúnra wọn. Ìyàwó òun jẹ́ ẹnìkan láyé ọ̀tọ̀, ìyálé òun náà jẹ́ ẹnìkan láyé ọ̀tọ̀, tó jẹ́ pé wà àwọn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé ẹ wá rí omi tó di omi tútù, òun ni ìyàwó. Èyí tó di omi gbígbóná tó wá padà délé lọ́wọ́ ọ̀rọ̀ báyìí, ìyẹn gan-an ni ìyálé. Léyìí tó túmọ̀ sí wípé ìyálé yìí gan-an ló ní ìgbónára jù. Ìyálé yìí ló jẹ́ pé látìgbà tí ọkọ wọn ti fẹ́ ìyàwó kékeré yìí, lára rẹ̀ ò ti balẹ̀ mọ́ dáadáa mọ́, tó jẹ́ pé ìjà ìjà ni wọ́n máa ń bá ara wọn fà ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí ìtàn náà sì ṣe sọ, wọ́n jẹ́ kó yé wa pé ìyàwó yìí ó níwà tútù bí àdàbà, ìyálé ìyẹn ara à máa gbóná wáín wáín wáín. Ìtàn yìí wá tẹ̀síwájú pé nígbà tí ọkọ wọn tó lọ oko ọdẹ tó máa padà dé látoko ọdẹ tó lọ yìí, orí ìjà ló ti dé bá àwọn méjèèjì. Ẹgbọ́n ohun tí mò ń sọ, àtìyálé àtìyàwó lákòókò tí ọkọ wọn tó lọ oko ọdẹ tí yẹn máa padà dé, àwọn méjèèjì wọ́n wà lórí ìjà lọ́kọ wọn dé bá wọn. Dídé tọkọ wọn dé bá wọn, ọdẹ yìí ó gbìyànjú láti la àwọn méjèèjì, ó gbìyànjú láti pín wọn sọ́tọ̀ọ̀tọ̀ kúrò nínú ìjà tí wọ́n ń jà, léyìí tó túmọ̀ sí wípé wọ́n ti sọ di ìjà gídígbò. Ó ti kúrò ní ìjà àforinbúra ẹni. Ẹ mọ̀ àwọn orin tẹ́ ẹ má fi ń búra yín, ẹ̀yin ìyàwó àtìyálé, kíní kan kíní kan, ìyálé nìyẹn kíní kan, ẹ ti mọ̀ àwọn orin yìí. Rárá o, kì í ṣerú ẹ̀. Àwọn méjèèjì ja ìjà gídígbò tí wọ́n ń yí ara wọn mọ́lẹ̀ níbi tíjà náà tó le dé. Èyí ló wá mú ògbójú ọdẹ yìí tó fi fi ìbínú tó fi hùwà, tó fi jẹ́ pé ńṣe ló sọ àwọn méjèèjì di omi. Bó ṣe sọ wọ́n di omi yìí, kàkà kí wọ́n tún fi ara wọn sílẹ̀, wọ́n tún kọ̀, wọ́n tún fira wọn sílẹ̀. Ọkọ yìí wá ṣe nǹkan kan. Ẹ mọ̀ pé oríṣiríṣi agbára náà ló ń wà lọ́wọ́ àwọn ọdẹ yìí. Ọdẹ yìí náà wá gbìyànjú pé bí n bá dá yín dúró, bẹ́ẹ̀ bá dúró, bẹ́ẹ̀ bá gbọ́ tèmi, màá tún dọ́gbọ́n ẹ̀ báyìí. Ló jẹ́ kó sọ wọ́n di omi. Lẹ́yìn tó sọ wọ́n di omi tán tí wọn ò tún fi ara wọn sílẹ̀, ọdẹ yìí òun náà tún wá sọ ara ẹ̀ di òkè láti pín wọn níyà. Kábíyèsí Elédùmarè, mo rò pé ń fi ọkàn yìí, ọkàn yín ẹ fi ń bá mi lọ pẹ̀lú ìtàn yìí. Lẹ́yìn tí ọkọ ìyàwó tó jẹ́ ọdẹ yìí tó ti sọ àwọn ìyàwó ẹ̀ méjèèjì di omi pẹ̀lú ìbínú, òun náà tún wá sọ ara ẹ̀ di òkè ńlá láàárín àwọn méjì láti la àwọn méjèèjì yìí. Ẹ̀yin tí ẹ bá wá ní àǹfààní láti débi tí omi Orísun lílọ́wọ́ọ́rọ́ àti tútù yìí tó wà, ẹ̀ bá òkè tó la omi tútù àti omi gbígbóná, ẹ̀ bá òkè tó la àwọn méjèèjì, léyìí tó jẹ́ pé kàkà kí ó rọlẹ̀ lára wọn, ńṣe ni wọ́n tún wá ń gbìnàyà sí i. Omi yìí bẹ̀rẹ̀ sí ní pọ̀, òkè yìí náà gbìyànjú láti fẹ̀ sí i kó tó wá di wípé òkè ńlá yìí padà gba ààyè tó pọ̀ tó fi wà láàárín omi gbígbóná àti omi tútù yìí tí wọ́n jẹ́ tìyálé tìyàwó. Ìyálé ìyẹn ló paradà tó di omi gbígbóná tó ti wá di lílọ́wọ́rọ́ báyìí, nígbà tíyàwó ìyẹn yíra padà ó di omi tútù. Orísun ọ̀tọ̀ọ̀tọ̀ wá ní àwọn omi yìí ni wọ́n padà fi ṣe orísun, ṣùgbọ́n látàrí wípé ìrìn àjò yìí kò ìtọ́nú wọn ló tún mú àwọn omi méjèèjì tún lọ tún pàdé níwájú. Kábíyèsí Elédùmarè, títóbi rẹ o, Ọlọ́run tó tóbi ju gbogbo ẹ̀dá èèyàn lọ.
Àjẹpẹ́ alẹ́ adé omi pẹ̀lẹ́ àjẹpẹ́ ayé ò bà mí. Mèrèlé máa ló bẹ́ẹ̀ nẹ̀nà mọ́mẹ́dẹ́lé mi o. Èkìtì ní mo mi rè o torí ọlọ́kùn sọ ní pẹ̀lẹ́ ọ̀nìrè ní Èkìtì ní mo rè yànnà díjà lájú lé mi. Ìhara kèé o, ìhara èrè Èkìtì, ìhara kèé o, ìhara èrè Èkìtì, ìhara èrè Èkìtì ayé ìrètí débẹ̀ adólàjọ iye o. Ṣé ọ̀làgbẹ́ mo ní ọjà rẹ mi, ìhara kèé o, ìhara èrè Èkìtì.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Àwámárìdí ní ìkànnì Àlẹ́yàmúyẹ́ TV and Radio tẹ̀sí náà àǹfààní láti máa wò mí gbọ́ mi. Ibi tí mo bá ọ̀rọ̀ náà dé ni wípé ọdẹ yìí ti sọ àtìyàwó àti ìyálé, ó ti sọ wọ́n di omi, òun náà ti di òkè mọ́ wọn láàárín. Ṣùgbọ́n kàyéfì tó wà ńbẹ̀ ni wípé àwọn omi yìí orísun ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wá ń sun jáde kó tó di pé wọ́n tún wá padà lọ ṣàn pàdé níwájú tí wọ́n pàdé ara wọn níbì kan. Ibi tí wọ́n ti pàdé ara wọn yìí, béèyàn bá ní àǹfààní láti dúró sí ibi tí wọ́n ti pàdé ara wọn yìí, irú ẹni bẹ́ẹ̀ á rí ìyàtọ̀ omi lílọ́wọ́ọ́rọ́ àti omi tútù tí mò ń sọ yìí. Ṣówọlé Moshood SMD Sports ọlọ́jọ́ bí èní, ṣó o ti ní àǹfààní àti débi omi Ìkọgòsì rí? O ò tí ì débẹ̀. Kábíyèsí Elédùmarè, omi lílọ́wọ́rọ́ àti tútù wọ́n wá pàdé ara wọn lójú kan náà, léyìí tó jẹ́ pé lílọ́wọ́rọ́ ń ṣàn lọ lọ́nà tiẹ̀, tútù náà ń ṣàn lọ lọ́nà tiẹ̀, ṣùgbọ́n ṣe ni wọ́n pàdé papọ̀, léyìí tó túmọ̀ sí wípé kò sí ààlà kankan, ìyẹn ni pé kò sí àlàfo kankan láàárín àwọn méjèèjì, wọ́n dẹ̀ jọ ń ṣàn lọ. Mo rò pé ohun tí mò ń sọ yìí, mo rò pé ó ń yé yín ṣá. Lórílẹ̀‐èdè Nàìjíríà wa ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí o, ní ìlú Ìkọgòsì nípínlẹ̀ Èkìtì. Ẹ lọ ṣèwádìí, ẹ lọ wò ó dáadáa. Omi orísun lílọ́wọ́ọ́rọ́ àti tútù tó pàdé ara wọn, bẹ́ẹ̀ bá dé Ìkọgòsì ẹ bá ń bẹ̀, tó dẹ̀ ṣì wà ń bẹ̀ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn méjèèjì wá jọ ń ṣàn lọ lójú kan náà. Béèyàn bá ní àǹfààní láti pa ẹsẹ̀ méjèèjì pọ̀, Ẹ mọ̀ pẹ́sẹ̀ méjì náà lọ́lọ́wọ́n bá ló fún wa. Bá a bá wá dúró síbi tí omi yìí tó ti pàdé, tá a pa ẹsẹ̀ méjèèjì papọ̀ tí kò sí àlàfo kankan láàárín ẹsẹ̀ wa, ẹsẹ̀ àkọ́kọ́ ìyẹn máa wà nínú omi lílọ́wọ́rọ́, ẹsẹ̀ kejì ó máa wà nínú omi tútù, tẹ́ ẹ dẹ̀ máa rí yàtọ̀ ẹ̀ lẹ́sẹ̀ yín tí mò ń sọ yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí mo gbọ́ lórí iṣẹ́ ìwádìí yìí, lórí iṣẹ́ ìwádìí mi nípa omi yìí, ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà àtijọ́, omi lílọ́wọ́ọ́rọ́ yìí, ẹ rí i pé mò ń tẹnumọ́ pé omi gbígbóná tẹ́lẹ̀ tó padà wá di omi lílọ́wọ́ọ́rọ́. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní omi yìí máa ń gbóná bí ìgbà téèyàn gbé omi kaná ni, léyìí tó jẹ́ pé bẹ́ẹ̀ bá mú ẹyin tútù tẹ́ ẹ fi sínú omi gbígbóná yìí, omi yìí máa sí ẹyin yìí jiná. Kábíyèsí Elédùmarè, ẹ rí i pé Ọlọ́run tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, iṣẹ́ ọwọ́ ẹ̀ kò ṣeé tú wò, àwámàrídìí níṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá fi ẹyin tútù sínú omi odò Ìkọgòsì tó ń ṣàn yẹn nígbà yẹn, bẹ́ẹ̀ bá fi ẹyin yẹn sínú ẹ̀, ó máa sí ẹyin yìí jiná. Wọ́n fi omi yìí, wọ́n lè fi tẹ̀bà láì gbé kaná, wọ́n lè fi omi yìí, wọ́n lè fi ro àmàlà láì gbé kaná níbi tí omi yìí tó ń gbóná dé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, omi yìí kàn ń lọ wọ́ọ́rọ́ ni, látàrí bíbù tí àwọn èèyàn tí wọ́n ń bu omi yìí lọ, tí wọ́n lọ fi ń ṣe oríṣiríṣi. Wọ́n bu omi yìí lọ, wọ́n lọ fi ń ṣe àwọn nǹkan eléyìí tó bẹ̀rẹ̀ sí ní dín agbára omi yìí kù, léyìí tó wá jẹ́ kí omi yìí kó má gbóná mọ́ bíi ti tẹ́lẹ̀, tó ń si ẹyin, tó ń tẹ ẹ̀bà, tó ń ro àmàlà. Mo ń sọ̀rọ̀ nípa orísun omi lílọ́wọ́ọ́rọ́ àti tútù nílùú Ìkọgòsì nípínlẹ̀ Èkìtì. Mo rò pé ń fọkàn bá mi lọ, ẹ kú ìkàlẹ̀.
Àdúgbò ìbọn bẹ́ẹ̀ bá bọ́lá lájàre o, ànírẹ́ ni. Kọ́ bá ti rí fàtún ọ̀nà ẹ bá mi kí wọ́n ṣe àdúpẹ́. Gbogbo yín làkẹ́ alólòdì kankan nínú yín o, ẹ ṣe àdúpẹ́ gan. Ọ̀rọ̀ ń wá dórí o, dórí o. Èwì lọ́dún mi pẹ̀lẹ́ ọba èrè àdúpẹ́ gan. Ajérò lọ́nà ẹ̀jẹ̀rò ẹ ṣe àdúpẹ́. Ẹlẹ́kọ̀lé lọ́nà ẹ̀kọ́lé jẹ́ o àdúpẹ́ gan. Ẹ̀ ara kéré o.
Ẹ̀ ara èrè gidi o.
Ọmọlọ́lọ́ ẹ̀ jàre òre ni ẹ̀ ara kéré o.
Ẹ̀ ara èrè gidi. Ẹ̀ ara èrè gidi. Ayé ìrètí débà. Adébẹ̀ àjọ yìí.
Tẹ́lẹ̀ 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 lẹ́lẹ́rí o. Làdó di iyo lórí lẹ́lẹ́. Olúwa ní ṣe bẹ́ẹ̀ náà àdúpẹ́ o. Gbogbo Èkìtì pátá ni mo mi bá sọ̀rọ̀ yìí o. Àmọ̀ràn tẹ kúrò lọ́rọ̀ ara wa. Ọmọdé lọ́ni kò kù dẹ̀ ẹ̀kẹ́ tó. Adákùnrin lọ́wọ́ òun náà ni wọ́n dá o. Ká kúrò lọ́rọ̀ ẹlẹ́yàmẹ̀yà nílẹ̀ wa. Ayé dára lẹ́yìn wa ọ̀la òdèrú tọmọ. Ẹ̀yàrá kéré o.
Ẹ̀yàrá èrè gidi o.
Ẹ̀yàrá kéré o.
Ẹ̀yàrá èrè gidi. Ẹ̀yàrá èrè gidi. Ayé ìrètí débà. Adébẹ̀ àjọ yìí o.
Nírè àtàrọ́pọ̀ náà dáná ẹ̀mọ́lùdì kankan lébẹ̀ o. Ọdún bábọ́ ní ká lọ́ọ̀yà náà kẹ́ ẹ sọ̀bọ̀tọ̀. Ẹ̀ ara kèé o. Ẹ̀ ara èrè gidi o. Ẹ̀ ara kèé o.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Àwámárìdí, ibi tí omi lílọ́wọ́rọ́ àti tútù tó ti ní àǹfààní àti pàdé ara wọn, òun náà lẹ́rí tá a ti fi hàn yín yìí o, tí ẹ ti ní àǹfààní láti wò lójú ìwòran yín yìí, ibi tí omi lílọ́wọ́rọ́ àti tútù tí wọ́n ti ní àǹfààní láti pàdé ara wọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbi tí mo bá ọ̀rọ̀ náà dé ni wípé bẹ́ẹ̀ bá ní àǹfààní láti kó ẹsẹ̀ méjèèjì síbi tí àwọn omi yìí tí wọ́n ti pàdé ara wọn, ẹsẹ̀ kan máa wà nínú omi tútù, ìkan máa wà nínú omi lílọ́wọ́rọ́. Kábíyèsí Elédùmarè! Léyìí tó sì jẹ́ wípé omi yìí níbi tó gbóná dé láyé àtijọ́, ó lè sè ẹ̀yìn jìnnà, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ lákòókò yìí. Ọdẹ kan tí wọ́n wá ń pe orúkọ ẹ̀ ní Ọdẹ́ńta, Ọdẹ́ńta, Ọdẹ́ńta yìí ló wá padà ṣe àwárí omi yìí ní ìgbẹ̀yìngbẹ̀yìn. Ìyẹn ni wípé ní gbogbo àkókò tí ọdẹ àti àwọn ìyàwó ẹ̀ yìí tí wọ́n fi ń bára wọn jà nínú ibi tí wọ́n wà yìí, àwọn nìkan ni wọ́n dá wà ńbẹ̀ nígbà náà, kò sẹ́nì kankan pẹ̀lú wọn. Léyìí tó túmọ̀ sí wípé kò sí ẹni tó lè ṣe àpèjúwe orúkọ ọdẹ yìí àti àwọn ìyàwó ẹ̀ méjèèjì. Ṣùgbọ́n Ọdẹ́ńta, Ọdẹ́ńta, mo rò pé ẹ fọkàn sí Ọdẹ́ńta ní orúkọ ọdẹ tó wá padà ṣe àwárí omi yìí. Ṣé máa lè parí ẹ̀ lẹ́nìí báyìí? Ah, ojú ọjọ́ ti lọ o. Ẹ jẹ́ ń ṣẹ́rí wálé ká lè tẹ̀síwájú níbi tí mo bá a dé yìí lọ́jọ́ mẹ́jọ. Tẹ́ ò bá gbàgbé, mo sọ pé orúkọ ọdẹ tó padà ṣe àwárí omi yìí, òun náà ni Ọ̀dẹ́ǹta. Ẹ fi sọ́kàn pé bẹ́ẹ̀ la bá a dé o, pé Ọ̀dẹ́ǹta ló ṣe àwárí omi orísun lílọ́wọ́ọ́rọ́ àti tútù ní Ìkọgòsì. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn tí Ọdẹ́ǹta tó ṣe àwárí omi yìí? Kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣọ́ wa ju ọjọ́ mẹ́jọ lọ. Ẹ ṣeun, adúpẹ́ o, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tẹ́ ẹ ní àǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò Àwámárìdí ti ọ̀sẹ̀ yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa náà là ń rí yín lọ́tùn lósì lójú òpó Facebook, YouTube, Instagram, Twitter, TikTok. Gbogbo ẹ̀ náà ni à ń kí yín wípé ẹ ṣeun, àdúpẹ́ o. A dẹ̀ ń kí yín wípé ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, ìfẹ́ náà kò ní í parẹ́ o, bẹ́ẹ̀ ni ìfẹ́ náà kò ní í dópin nínú ayé gbogbo wa. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tẹ́ ẹ ní àǹfààní láti darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ máa lọlé wa o, ẹ jẹ́ máa lọlé. Riskat Fúnmiláyọ̀, o ṣeun tó jẹ́ kí wọ́n ní àǹfààní láti gbóhùn mi. Ibrahim Onígbìndé aránibánidébẹ̀, mo kí ẹ kí ẹ okú iṣẹ́ tó jẹ́ kí àwọn èèyàn ní àǹfààní láti rí mi wò ní dédé àkókò yìí. Ṣówọlé Moshood SMD Sport, ọlọ́jọ́ bí èní, okú àṣeyẹ o. Má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé ọdọọdún báyìí là rórógbó, ọdọọdún báyìí náà là ń ráwùsá, ọdọọdún báyìí náà là ń rọ́mọ bè lórí àtẹ. Ṣówọlé Moshood, máa rántí wípé ọ̀rọ̀ Ọlọ́run yẹn ń tẹ̀síwájú wípé ọdọọdún báyìí náà lẹ̀wá ń wà, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ, ọdọọdún ló máa wà lórúkọ Ọlọ́run ọba Elédùmarè.
Okú àṣeyẹ àṣèyí ṣàmọ́dún, igba ọdún ọdún kan ni o. Moses Okunlọ́lá pa Moscow. Ó ń béèrè pé ṣé lóòótọ́ ni omi Ìkọgòsì yìí wà? Ó ní àǹfààní àti lọ́bẹ̀. Ẹ ṣeun, ẹ jẹ́ kí n máa yẹ̀bá kúrò lórí ètò Àpò Amádìdì lọ́sẹ̀ yìí. Adéwálé Elégbèdé, Mr Destiny Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Tẹ̀tí ní àǹfààní láti máa wò mí, ẹni nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, 08148929993. Ìpàdé ó di ọjọ́ 8.
Méjì lágbà ẹ̀ méjì. Èyí sunkún lọ́tọ́. Ògbìgbò èrú pọ̀. Ojúpọ̀ kàkà wọn fọ́. Ọ̀rọ̀ gbóni ìjìgbọ̀gbọ̀n níre. Òpópó dáná ẹ̀ lè ṣe pé ọ̀rọ̀ gbóni jìgì gbóni rè. Àtàrọ̀ pọ̀nà dáná ẹ̀ mọ̀lúdì kankan lébẹ̀ o. Ọdún bábọ́ ní ká lọ́ọ̀yà náà kẹ́ ẹ sọ́bọ̀tọ̀. Ẹ̀ ara kẹ́ o.
Ẹ̀ ara èrè gidi o.
Ẹ̀ ara kẹ́ o.
Ẹ̀ ara èrè gidi. Ẹ̀ ara èrè gidi. Ayé ìrètí lè bá. Adébàjẹ́ wò.
Kẹtẹ yẹ kẹtẹ níjàrú lé yàtúà yàtúà. Àrọ̀mọ̀rọ̀nù kan níjàrú lé rẹ̀ náà kótópó. Èyí aláka gínigí alágbọ̀n yèrè mú è. Alágbọ̀n yèrè àmọ́ àwọ̀. Aláka gínigí ọ̀dàkùn kí ọdún wà kan akára kan. Ọlọ́run èmú è. Ikú pẹ́jú èyí náà